Aláròye máa wí o.
Wike pariwo ohun tó léwu fún mi ni tí Fubara bá wọlé lẹ́ẹ̀kejì. Kò jọ bí ẹni wípé wàhálà òṣèlú tó ń wáyé láàrin mínísítà fọ́rọ̀ olúùlú Nàìjíríà Nyesom Wike àti ẹni tó ń tukọ̀ ìpínlẹ̀ Rivers lọ́wọ́lọ́wọ́ báyìí, Siminalayi Fubara, yóò yanjú bọ̀rọ̀ pẹ̀lú bí Wike ṣe yarí kanlẹ̀ wípé òun kò ní lajú sílẹ̀ kí ọkùnrin náà tún wọlé ìbò sípò gómìnà lẹ́ẹ̀kejì. Nígbà tó ń bá àwọn èèyàn ìjọba ìbílẹ̀ Òkìrìkà sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, Wike ní àṣìṣe pátápátá lòun ṣe fún ṣíṣe àtìlẹ́yìn fún Fubara láti di gómìnà lákọ̀ọ́kọ́, tí òun kò sì ní jẹ́ kí irú ọ̀já bẹ́ẹ̀ kó pọn mọ́ mọ́ lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ó ní lóòótọ́ lòun ti pinnu láti ṣàtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bí yóò ṣe yege tí yóò sì padà di ààrẹ Nàìjíríà lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n ní ti Fubara, kò sóhun tó jọ ọ́ rárá, nítorí iná èṣìṣì kò gbọ́dọ̀ jóni lẹ́ẹ̀mejì. Ọkùnrin tó ti fìgbà kan ṣàkóso ìpínlẹ̀ Rivers fún odidi ọdún 8 ọ̀hún ní níṣe lòun gbẹ́ sàréè òun, tó sì ṣeé ṣe kí òun kú pátápátá nínú ètò òṣèlú tí òun bá fi lajú sílẹ̀ kí Fubara jáwé olúborí kí wọ́n sì tún dìbò yàn án lọ́dún 2027. Wike ní òun ti ṣe ìpinnu, kò sì sẹ́ni tó lè yí padà bó ti wù kí irú èèyàn bẹ́ẹ̀ rò pé òun lágbára tó. Ó ní gbogbo ariwo tí gómìnà yìí ń pa pé òun ṣiṣẹ́ fún Tinubu kó lè wọlé lẹ́ẹ̀kejì kò lè so èso rere, nítorí kì í ṣe Fubara nìkan ló wà lẹ́yìn ààrẹ. Ìpinnu gbogbo àwọn ní ìpínlẹ̀ Rivers ni láti jọ kó ọwọ́ ti Jagaban lẹ́yìn, èyí tí yóò jẹ́ kó rọ́wọ́ mú nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà. Wike júwe gómìnà Fubara bí ẹni tí kò kúnjú òṣùwọ̀n tó láti tẹ̀síwájú nílé ìjọba. Ó ní báwo lẹni tí kò lè kó àwọn alága ìjọba ìbílẹ̀, àwọn aṣòfin ìpínlẹ̀ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà mọ́ra yóò ṣe máa tọ́ka sí ara rẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú. Ó ní lóòótọ́ ló gbìyànjú àti jàjàbọ́ nínú okùn tí òun kọ́kọ́ dẹ fún un, àmọ́ ṣe ló ń tún ara rẹ̀ jẹ tá a bá rẹ́ni tó fi lọ́kàn balẹ̀ wípé ọ̀nà àbáyọ wà fún un tí yóò fi rí ọ̀nà bọ́ nínú àjálù míì tó ń bọ̀ láìpẹ́. Ó ní gbogbo bó ṣe ń pe òun ní aláriwo lásán lòun gbọ́ o, bẹ́ẹ̀ ni òun fẹ́ fi yé e pé ariwo yìí lòun pa títí tóun fi dé ipò gómìnà tó wà báyìí. Àbí ta ló dá orúkọ rẹ̀ mọ̀ tẹ́lẹ̀ láàrin àwọn olóṣèlú kí òun tó sọ ọ́ di ènìyàn ńlá? Bó tilẹ̀ jẹ́ wípé Wike kò fi ìgbà kọ̀ọ̀kan dárúkọ ẹnìkan pàtó nínú àwọn òkú ọ̀rọ̀ tó ń sọ, bí àṣàmọ̀ ló ń fi àwọn ọ̀rọ̀ rẹ̀ pa, ṣùgbọ́n kò sẹ́ni tí kò yé wípé gómìnà Fubara ló ń dojú àwọn ọ̀rọ̀ náà kọ. Fubara náà kò sì dákẹ́ láti máa fún ọ̀gá rẹ̀ lésì lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti láǹfààní láti ṣe bẹ́ẹ̀, àmọ́ tí òun náà kì í dárúkọ ẹnikẹ́ni nínú àwọn ọ̀rọ̀ tirẹ̀. Ká má gbàgbé pé àsìkò kan wà tí nǹkan ń gbóná janjan láàrin Wike àti Fubara tó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn rẹ̀ tẹ́lẹ̀. Wàhálà yìí ló sì ṣokùnfà bí ààrẹ Tinubu ṣe kéde ìjọba ìlú òfararọ nípínlẹ̀ Rivers, tó sì ní kí Fubara, igbákejì rẹ̀ àtàwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà lọ sinmi nílé wọn fún odidi oṣù 6 gbáko. Nígbà tí oṣù 6 yìí fẹ́ parí, iléeṣẹ́ ààrẹ gbìyànjú láti bá àwọn alágbára méjèèjì yìí yanjú ìjà tó wà láàrin wọn, tó sì dàbí ẹni wípé awuyewuye tó wà láàrin wọn ti dohun ìgbàgbé lẹ́yìn ìpàdé àlàáfíà náà. Kò pé oṣù kan lẹ́yìn tí Fubara padà sórí àlééfà ìjọba tí èdè àìyedè àárín wọn tún fi gbọ̀nà míì yọ lákọ̀tun, pàápàá jùlọ bí ọkùnrin náà ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ APC tó sì di aṣáájú ẹgbẹ́ náà nípìnlẹ̀ ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.